Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀ ń wò wá ni, a fẹ́ kí ẹ subscribe kẹ́ lè máa jẹ̀gbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ́.
Kí ni ń ṣẹlẹ̀ sí wa ńlẹ̀ yìí? Ọjọ́ wo la tó fẹ́ gbọ́n? Ọjọ́ wo la tó mọ ntọ́kàn? Ọjọ́ wo la tó gbé ìgbésẹ̀ tó yẹ? Ọjọ́ wo la tó ní fòṣèlú ṣe nǹkan? Ọjọ́ wo la tó ní fàkókò ṣòfò lórí nǹkan? Ńjọ́ wo ńlá gbé ìgbésẹ̀ tó yẹ lásìkò tó yẹ? When can we do things right in this country? Ìyẹn jẹ́ kàyéfì, ó dẹ̀ jẹ́ ti ń bà wá lẹ́rù, because ọ̀rọ̀ àwọn ajínigbé, a ti ń pariwo, a ti ń fọn rere, a ti ń lọ́gùn ẹ̀ látọjọ́ tó pẹ́. Ẹ̀ńtọ́ wẹjúlẹ̀ rú ń bà á, pariwo, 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 pariwo. Àwọn olóṣèlú náà láwọn ń rojọ́, àwọn náà láwọn ń sọ̀rọ̀, àwọn ń gbìyànjú. Ìgbìyànjú wọn yọ, torí pé kàkà kéwé àgbọ̀n dẹ̀, líle ní le kankan bí ewé àkíká. Kí ló wá dé? Ńbo la ń lọ? Kí là ń bá káàkiri? Kí ló ṣẹlẹ̀ sí wa gangan? Pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá, wàhálà tí ń ṣẹlẹ̀ sí wọn lókè ọya, ó ti wá fò kúrò lókè ọya, ó ti di tí wọ́n ń sàlẹ̀ ń bì yìí, ó tún wá dé sàlẹ̀. Àwọn tó wà níhà ìlà oòrùn, àwọn eléyìí wọn gbàjọgọ̀dì, wọn ò gbàgọ̀jẹ̀. Àwọn tí ń jí wa gbé, tí ń fi kó oró pa àwọn èèyàn, wọ́n wá sọ ilẹ̀ káàárọ̀ òjíire, wọ́n sọ bẹ̀ délé. Àti ṣe propaganda, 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 àwa náà la padà wá jìyà rẹ̀. Ṣé bá ṣe máa bá lọ lélẹ́yìí? Ọjọ́ wo la ṣèyí dà? Ńbo ládọ̀run lásì? So ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé òtí kan jẹ́jẹ́ mojókòó mi o. Ọ̀rọ̀ ọ̀hún ti délùú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbòho gangan ni wọ́n ti jíyàn gbé báyìí. Ìgbòho tán jíyàn gbé, wọ́n jẹ́ aláboyún gbé, wọ́n gba ransom, wọ́n tún pa aláboyún. Ṣẹ̀wá ní ká má bínú náà ni? Ṣẹ́ni àfọwọ́wọ́nú náà ni? Ṣẹ́ni àmọ́ wòran náà ni? Ṣẹ́ni àmọ́ dúró de Ṣèyí Mákindé, ká máa dúró de ìjọba àpapọ̀ kí wọ́n buwọ́ lu nǹkan kó tó di pa máa gbé gbèsè ká tó defend ara wa? Ẹgẹ́sìn kẹsẹ̀ ní tàpá. Ọmọ èèyàn wo ni wọ́n kiri bọ̀ níkùn tóun ò ní fàbínú yọ? Kí ni ṣe wá nílẹ̀ Yorùbá? Ọjọ́ wo la fẹ́ sọra wa dà tẹ̀yìn kọ́gbọ́n agé tí ajá dà tá a gé létí tán tí wàá ń tọ́jú abẹ? Lọ́jọ́ wo? Ọjọ́ wo la ṣe gbogbo eléyìí dà? So wọ́n wọlé Ìgbòho, wọ́n jiyàn gbé nílé Ìgbòho, torí ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ lódò tí ó bá sojú akàn yóò sojú ẹja. Ntọ́ bá ṣẹlẹ̀ nínú Ìgbòho, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho gangan, wọ́n lọ kàńkó náà, lọ kàńkó bí ìgbà téèyàn sì máa mọ̀ ni ń gbèsè bò ní ajìjàngbara, ṣe bò ní mẹsáyà tí gbà wọ́n kalẹ̀, ṣe bò ń lọ̀rọ̀ ìlú kún lójú, ọ̀rọ̀ ìlú gbé lọ́kàn, ṣe bò ní máa ń tara, ṣe bò ní máa ń bínú, ṣe bò ní máa ń jà. Ẹ̀já lọ gbéjà gangan káwọn gangan mọ́lé. Wọ́n sàmọ̀ pé tó bá ṣẹlẹ̀ nígbòho, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní, God bless you sir, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní mọ́wọ́ lẹ́rán. Eléyìí ló jẹ́ kí wọ́n lọ sígbòho. Gẹ́gẹ́ bí ọmọkùnrin, Ìgbòho ti gbìyànjú tó, Ìgbòho ti sàlọ̀ tó, whatever tó bá wá tì díẹ̀ yọ, mi ò rò wípé ó yẹ kẹ́nìkan blame Sunday Ìgbòho mọ́, because ikú tí ń pojú gbẹ ni ń pòwe fúnni ni o. Ẹ̀yin àgbàlẹ́sìn tó ní wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ́ ẹ, ọlọ́jọ́ ọkú rẹ̀ ò tí ì pé. Ọjọ́ ọkú rẹ̀ ti pé, ìwọ lọ ń yẹ ẹ̀. Ńgbà tí èèyàn bá ń bá wá pààyàn níwájú ilé èèyàn, tàbí wọ́n wá pààyàn lẹ́ẹ̀kúlé èèyàn, àbí wọ́n wá pààyàn nínú ilé èèyàn, tó ń tán wá lòun ọ̀fẹ́ jà, ẹ dákun torí Ọlọ́run, àsìkò wo ni ó tó jà? Ìgbòho ti ń ṣẹ́ra ró, Ìgbòho ti ń káwọ́ kò, Ìgbòho máa ti ń ṣe o, because mo rí comment àwọn òpònú èèyàn kan, àwọn dèdèrè ń déróbó, àwọn wèrè tútù, wèrè gbígbẹ, tí wọ́n sọ wípé ẹ ń ṣe gbá ni, ó ń ṣàwo ni. Ìgbòho ò fẹ́ nǹkan tóun ó tó ṣe.
Tí wọ́n ó tún rí kọ́ ńlọ́rùn tàbí tí wọ́n ó rí kọ́ lọ́wọ́, tí wọ́n ó tún fi máa pé òun ló tún ṣe báyìí, Ìgbòho ló tún ṣe yìí, Ìgbòho ló tún dà báyìí. N tí ń ká Ìgbòho lọ́wọ́ kò nìyẹn o. Ìgbòho kì í ṣẹran rírọ̀ o, ogbó lọ́dà kòkò lọ́lẹ̀ o. Now, question mi ò ní wípé ṣé Ṣèyí Mákindé ni ká tún dúró dè kó wá gbà wá, àbíjọba àpapọ̀ ní ká tún dúró dè kí wọ́n wá gbà àwọn ará Ìgbòho kalẹ̀? Sáwọn sọ́jà, àwọn security agents tí wọ́n bá wọn ọmọléèwé láti ọjọ́ 22 àbí 32, 33 tí wọn ò tí ì rí wọn mú jáde, sáwọn náà látún kókó mẹ́ kí wọ́n bá wọgbọ́n gbòògbò lọ, kí wọ́n bá wa wá àwọn tó ń jiyàn gbé ńbẹ̀, àwọn tó paláboyún síbẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ òkú níbẹ̀ nínú igbó táwọn aráalé wọn ò rí sin. Á pariwo nígboro, á ké yẹ̀yẹ́, á panumọ́ láàrin ìgboro. Ìjọba ó ṣe press release, wọ́n ṣe press conference, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n pẹ̀tù sí wa lọ́kàn, wọ́n fi wa lọ́kàn balẹ̀, wọ́n sọ pé a lọ jókòó, ká lọ sinmi. Àwọn ó bring perpetrator to book. Perpetrator mélòó ni wọ́n ti bring to book láìjọ́ ta ti ń pariwo? Now, ńgbà tí mo rí fídíò ọ̀hún, ẹ̀rù bà mí, ó ṣe mí kàyéfì, àyà mi já. Mọ́ ọ̀gbẹ́yìn náà ti rí i, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe mi, òun là á mọ́ fàfà láà fi ṣe, òun là á mọ́ fàfà ìdí igi là á bá lélẹ̀, tó túmọ̀ sí pé lélẹ̀ tó túmọ̀ sí wípé ẹ máa gbọ́rọ̀ lẹ́nu olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fúnra rẹ̀, bí géńdé Ọlọ́run ṣe ń sọ̀rọ̀ tí ń làágùn. Wọ́n sì lágbàlagbà tí bá ń sọ̀rọ̀ tí ń làágùn, ẹ̀kún ní sun. Eléyìí burú jáì o. Wọ́n wọnú ilé, wọ́n ń pa wá bó ṣe wù wọ́n. Wọ́n wọnú ilé, wọ́n ń jí àwọn èèyàn wá gbé bó ṣe wù wọ́n. Àrà tó wù wọ́n, wọ́n ń dá. Ọmọ káàárọ̀ òjìrì, à ń sá sẹ́yìn. Orò ń gbọ́ máa dẹ́tẹ̀, ẹni ń kókú lọ ń kárùn lọ. Ńjọ́ bá wọlé gbọ́mọ ọba, ẹ má ṣàròyé pé ọ̀fọ̀ ṣẹ̀, ẹ má ṣàròyé pọ́fọ́ ṣẹ̀ lú o. Yes, ṣùgbọ́n lè tó ṣẹlẹ̀ nígbò yìí, òye yé mi pé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ fi tọ́jà ni. Kí ni ó ṣe ló bí eléyìí? Ẹ bá sì ní kí ni ó ṣe la ṣe é fún, ẹ bá ní kí ni ó ṣe la ṣe é hàn. Ìgbòho mọ̀ wípé bí ìgbà téèyàn súnyàn lẹ́ràn ni. Ẹ̀já sọ wípé àwọn tó ràn yàn lọ jí àwọn taoro ẹ̀ṣẹ́ ẹ̀lẹ̀ kó, àwọn náà lọ ràn yàn lọ kọlù Ìgbòho, lọ kọlù lùgbòho. Wọ́n wá tí wọ́n fi mólóyè Sunday Adéyẹmọ Ìgbòho pamọ́ kó tó dàsìkò ìbò tí ń bọ̀. Oríṣiríṣi àwọn géèmù ló yé wa. So ohun tí Ìgbòho fi gbégbèsè tí wọ́n fi wá sọ pé wọ́n ká nǹkan mọ́ lọ́wọ́, eré ibi tán sá nìyẹn. Àyà gbọ́n, Ògúngbé gbọ́n, àyà tiro, Ògúngbé ń bẹ̀rẹ̀. Níbi tí mo ti appreciate Ọlọ́run nínú ìgbésí ayé Sunday Ìgbòho ní pọ́ dàbí ẹni pé òye ti yí ẹ̀gbọ́n mi díẹ̀ sí i. Ó ti mọ̀ wípé bí ìwà àwọn ará òṣèré dà lẹ́ẹ̀kan, bí bọ́ ní bọ́ sani lẹ́sẹ̀, bá a bá ní àfìwà àwọn ará mórógùn á dákòókò ọkà lu. Ìgbòho ti wá ní sùúrù, Ìgbòho dẹ̀ fẹ́ tán wọ́n sùúrù. Ìgbòho dẹ̀ mọ̀ wípé n tí òun ó wí tàbí n tó òun ó ṣe tí wọ́n yìí pé lágbájá ló tún ṣe báyìí, ní Ìgbòho ń bá ní Ìgbòho ń ṣe yẹn. N tó jẹ́ kó ní sùúrù nìyẹn.
Bàbá mi. Ẹni mo dín ẹgbẹ́ lu bàbá wa. Káyọ̀ la lu bàbá mi, ọmọ kan òrìjìnà ni mí. Èmi nìkan mọ̀ ń jẹ́ Sunday Igboho. Ẹ jí yẹn gbé. Toyúntoyún. Ẹni tó bá gbé owó fún yín, tẹ̀ jí gbé, ẹ tún pa. Ẹ tún pa lóyún èké. Òwò.
Can you imagine? Ẹ gbádùn, wọ́n jiyàn gbé.
Wọ́n wá láwọn ó gba ransom. Ẹni tó gbé ransom lọ, wọ́n yanjú ẹ̀. Olóyún tán torí ẹ̀ gbé ransom lọ, wọ́n yanjú òun náà. Imagine that. Kí ló dé táwọn èèyàn yẹn cruel náà? Kí ló dé tán burú tó bẹ́ẹ̀ náà? Kí ló dé tí wọn ò lómi àánú lójú náà? Ìgbòho ń sọ̀rọ̀ pẹ̀lú ìkanra, pẹ̀lú ìbínú, pẹ̀lú ìtara. Ó sú bó ṣe wà yẹn, owó tá a fẹ́ fi jẹ́ kọ̀ mọ́, because gbogbo nǹkan ni yóò gbé orúkọ rẹ̀ pọ̀n. Ìgbòho ṣe báyìí, ntàwa náà fẹ́ gbọ́ nìyẹn tí wọ́n wà rírọ́pa méèbùsùn jẹ. That is what we are afraid of. Ṣùgbọ́n báwo lè yàn sí wa ní gbègbèsè lórí eléyìí? Ọjọ́ wo lápanumọ́ dà? Njó láwòrán dà?
Nígbòho, ẹrù mi ò tiẹ̀ bà yín, kúkúlájà mi ò tiẹ̀ dẹ́rù bà yín nílùú bàbá mi. Eléyìí gbọ́dọ̀ jẹ́ last and the end. Ẹ pè àwọn iṣẹ́ ara àwọn bàbá yín rè, ẹ pèrè àyín jọ ọlá pé àwọn bàbá mi sọ fún mi pé kí n fi sùúrù bá yín ṣe náà. Ẹ tí ò bá gbọ́ Yorùbá, ẹ tún fún un. Àwọn bàbá mi sọ pé kí n fi sùúrù, èmi ni mo ń jẹ́ Sunday Igboho, èmi nìkan mo ń jẹ́ Igboho.
Now, to the best of my understanding, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lo legal way. Ó pa àwọn Fúlàní tí ń bẹ ń bẹ̀ jọ. Ó lè òní jàgbà kọ́ mọ́ ṣe lójú fèrè. Àṣà tí ń wọlé, tí ń gbọ́ máa ọdẹ, tí ń gbé ẹyẹ lé, ó yẹ kó ń lé ó lè rí fìrí ẹ̀. Fúlàní lẹ́yìn náà, Fúlàní làwọn tí wàá ń jí wa gbé yìí, Fúlàní làwọn tí ń bá àwọn èèyàn wa jà yìí, Fúlàní làwọn tí ń pa àwọn èèyàn wa yìí, Fúlàní làwọn tó dógò tí wá lọ́rùn yìí. Ẹrú kan ní òmùwà gbogbo ẹrú o.
Èmi ò lè wà fẹ́ni kankan, mo wà fún gbogbo ọmọ Ìgbòho nílé lóko lẹ́yìn odi. Nǹkan tí mo ń ṣe lòún lù tí mo ń gbà fún àwọn aráàlú kan, ẹ lè mọ ṣe lù mí kọ́sọ́ mọ́ bíire, kọ́sẹ́ tó lè gbé ní ojú ẹkùn láíláí láìsáwò. Àwọn ìlú mi náà lè mú mi lọ́kùn ẹ̀ tó ẹ̀ gbogbo ẹnu fi sọ àwọn olùbàbà yín wá bá yín jà, ẹ jí yẹn gbé toyúntoyún. Ẹni tó wá gbówó fún yín, owó tẹ̀lé fẹ́ gbà, ẹ pa, ẹ tún wá pa olóyún yẹn, ẹ wá fẹ́ nìkan lẹ̀, ẹ ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Àwọn ọmọ inú rẹ̀ sẹ́yìn tọ́kú Fúlàní àwọn tó ń ṣe ẹ tẹ́yìn gẹ́gẹ́ mọ̀ ẹ wọ́n kẹ́ sọ fún pàbúrò rẹ̀ kan. Kábíyèsí dẹ̀ sọ bẹ́ẹ̀ nígbà tẹ́ bá wọn sọ́tàn, ẹni yẹn ọmọ yẹn òun lágídí pé mi tẹ́ ń ṣe yìí kò dáa, ẹ ní mo jẹ́ àwọn yẹn wá gbé kí wọ́n pa àwọn yẹn tó kọjá yẹn sí ẹ ọjà rẹ tó abẹ́ẹ̀kọ́ àbí níjọ́ tí wọ́n ti ń dín yẹn pé tó ń gbó lọ́wọ́ sọ gbé Fúlàní bíbà yóò bá náà ń gbé ọ̀rẹ́ kó níbẹ̀, ọ̀rẹ́ kó níbẹ̀ nínú bàbá mi. Àwọn bàbá mi ní ọjọ́ kan wọ̀nyí. Ohun tí mo fẹ́ sọ fún yín ni pé kí lè jẹ́ òfin òpin àti bẹ̀rẹ̀ àti parí. Irú ẹ̀ mọ́sẹ̀ ẹ bá òdodo sọ ọ̀rọ̀ àwọn ọmọ yín, ẹ bá àwọn òdodo ọ̀rọ̀ ẹ bá kájọ fún ọdún pé tàná pè ní dípò òun yẹn kọ́ kò sí bí.
Ọlọ́run pè wáyé lówó pẹ̀lẹ́ ẹlẹ́yìn pè.
Sẹ́tì pé. So now, ẹ títí bàbá ròyìn dáadáa, ọlọ́pàá ròyìn dáadáa, ó ń cooperate pẹ̀lú àwọn mo láìkẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kọ́ sọ fáwọn tí ọba gbé dèbí nínú àwọn yẹn. Mo fún wọn ní wákàtí 2, wákàtí 2 ni o. Obìnrin yẹn àtọmọ ẹ̀ àtàbúrò ẹ̀ tó lọ kámọ́lé lóògùn tó gbé yẹn, mo fi wákàtí 2 kan lọ gbé wọn wá. Tí a bá rí wọn láàrin wákàtí 2 tí wọn bá pẹ̀lú ra wa, èmi ò fẹ́ wọn bí tó bá gbé wọn lọ. I don't want to know. Wákàtí 2, mò ń gbẹnu gbogbo ọmọ Ìgbòho sọ̀rọ̀ àti àwọn bàbá wa tọ́jọba wa ni mo fi sọ̀rọ̀. Wákàtí 2 ni mo fún yín. Ṣé mo pé níjọ́ tí wọ́n ti ń ṣe é mi wá gbòó mi ń dá sí, mo kàn ń wò pé àwọn bàbá mi ò tí sọ pé abẹ́rẹ́ ń gún àwọn lára bọ̀ náà wọ́n ti sọ fún mi pé ó ti tó gẹ́ ọmọ Léfì.
Àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí ní sọ̀kò ọ̀rọ̀ sí Ìgbòho ń pé ìlú tiẹ̀ gangan ni wọ́n ti ń dáwọn èèyàn lóró, tí wọ́n ti ń jìyàn gbé, tí wọ́n ti ń pa àwọn èèyàn yìí. Ìwọ ń jà fún lu onílùú, ò ń kunlé onílé.
Tí ẹ lọ́ fẹ́ da oró yìí sọ́ọ̀mà wòran ni ntọ́ta Ìgbòho nídìí tó fi sáré lọ sí Ìgbòho. Ìròyìn tó bá ń Gbòho ò tẹ́ èèyàn lọ́rùn. Ìròyìn tí Ìgbòho ń sọ yìí ò tẹ́ èèyàn lọ́rùn. Kò sí ẹni tí kì í ní ọ̀wọ̀ tó pọ̀ fún aláboyún káàkiri orílẹ̀-èdè àgbáyé, tó dé China, tó dé Amẹ́ríkà, tó dé Iran tó burú, àmọ́ ní ọ̀wọ̀ àtàpọ́nlé fún aláboyún. Bọ́mọ bá mú aláboyún ní gbangba, gbogbo ayé ní ṣùgbà ẹ̀. Àwọn obìnrin ó tú ìró nìsín, wọ́n dáàbò bò wọ́n, gbẹ̀bí ẹ̀, wọn ò ní béèrè ibi tó ti wá, wọn ò ní béèrè ẹyẹ tó sùn, wọn ò ní béèrè ta lọ́mọ́, wọ́n dáàbò bò. Now, bọ́ bá jẹ́nu ọkọ̀ èrò láyé ìgbà tán máa ń wọ móòlù ẹ̀, báraboyún ọ̀bá ráàyè jókòó tó mú standing, irrespective tó iye tó wù kẹ́ ẹ san, ẹ fọwọ́ tọ́ pé kó wá jókòó. Níbi tá a ní respect fún àwọn aláboyún dé. Why? Torí gbogbo wa náà la ní obìnrin ńlé. Ẹni tí ò tí ì níyàwó lẹ́gbọ̀n obìnrin, ẹni tí ò tí ì lẹ́gbọ̀n obìnrin níyà tó jóbìnrin tí wọ́n bímọ lé òun gangan, tọmọ bí ìyá rẹ̀ ṣe ru ikùn káàkiri, ru ẹrù oṣù 9 káàkiri kó tó di póbi. Now, ibi tó jẹ́ kàyéfì fẹ́mi tí ń bí èmi nú ni pé irú àwọn èèyàn báyìí tí wọ́n ń dá àwọn èèyàn lóró báyìí, ẹ má láboyún tó pa, ẹ béèrè ransom, wọ́n gbé ransom ránṣẹ́, ẹni tó gbé ransom wá ẹ pa. At the end of the day, báwa bá múrú wọn, á tún yọ̀ǹda ẹ̀, á tún sọ pé a fún amnesty, á tún sọ pé a rehabilitate ẹ̀, a reintegrate ẹ̀ sáàrin society. N tí ń bèmí lẹ́rù lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè lélẹ́yìí, lórí ọ̀rọ̀ Ìgbòho tó wá ṣẹlẹ̀ yìí, my first question ò ní wípé ṣé Ṣèyí Mákindé náà ní ká tún lọ́ọ́ pè? Torí wọ́n ní Ṣèyí ni ò fi ọwọ́ sí ìrù ẹkùn. Bó bá jẹ́ pé ìrù ẹkùn tí wọ́n ti fọwọ́ sí ìrù ẹkùn nísìnyí, alihamudulilayi, nbí káwọn ìrù ẹkùn kí wọ́n bọ́ sínú igbó, kí wọ́n tọpa àwọn tó pè yẹn wọn lọ ni. Wọ́n pa aláboyún, ò tí ì gbókù ẹ̀ kalẹ̀, kò sẹ́ni tó mọ ibi tán pa sí, kò sẹ́ni tí ó wà wọn lọ. Ẹni tó gbé ransom lọ wọ́n pa yìí. Ikú pagilí tí aláwọ̀ ẹ̀ ń fawọ́ ẹ̀ sóńdè ńkọ́? Ṣé bí wọ́n ṣe máa pa olódì wa ń kọ̀ọ̀kan náà lélẹ́yìí, tá máa pè wọ́n ní unknown gunmen tàbí tá máa pè wọ́n ní gunmen? Kò sẹ́ni tó morúkọ àwọn tí ń ṣiṣẹ́ lábì. Bandit la fi ń pe gbogbo wọn papọ̀, terror la fi ń pe gbogbo wọn papọ̀, gunmen la fi ń pe gbogbo wọn papọ̀. Everybody morúkọ Sunday Igboho. Ọ̀pọ̀ nínú àwọn èèyàn morúkọ Awíkóńkó, ṣùgbọ́n àwọn tí wọ́n ń jìyàn gbé ìta ló morúkọ wọn? Nobody. Bàbá pàdé wọn lọ́jà tí wọ́n wá ra nǹkan, á lè mọ̀ páwọn ni. Bàbá jọ wọ mọ́tò èrò papọ̀, á ní mọ̀ páwọn ni. So kí la ṣe tá a fi dẹ́kun gbogbo eléyìí? A nílò òru ẹkùn àti ẹgbẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Oògùn ọ̀jẹ́ kọ̀ jẹ́ oògùn ìgbénú àdó jẹ́ ẹja kọ́kọ́ dán wò ná. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ against èrò ẹkùn, ẹ̀tanú àti ìlara ní í ṣe wọ́n, ní yọ wọ́n lẹ́nu. Ìyànjú tí kálukú bá lè gbà ní ẹ jẹ́ kí kálukú ó gbà. Ọ̀nà tí kálukú bá mọ̀ ní kí gbogbo ó papọ̀ ká lè jọ ṣẹ́gun kínní yìí. Àwọn ọba kan ti ń fi gbogbo yín ṣẹlẹ́yà pé mo ibẹ̀ ẹlẹ́yẹ lágbára ni. Agbára wo lẹ wá ní báyìí? Ńgbẹ́ nìkan béèrè lọ́wọ́ mi pé ṣé kò sólóògùn mọ́ ni? Mo ní kò sí mọ́. Àwọn èèyàn kan lọ́wọ́ àmúlé mi ò rí, kò sí mọ́, kò sólóògùn mọ́. Bólóògùn bá wà sáàrẹ̀ ń tọ́ láfẹ́ rí mọ́ ni, àfẹ́ rí ò sí mọ́. Àwọn tán láwọn láyẹta gan, ẹ̀rù ń bà wọ́n láti wọnú igbó. Fúlàní láyẹta, wọ́n ń fi AK-40 kinní kan dán ayẹta tí wọ́n wò. Àwọn ò trust ayẹta tiwa débi tá a fìbọn pàtó tá yìí dánra wò mọ́. Ẹ̀ ń bá láyẹta kó gbé ta káyẹ̀wò lára ẹ̀ ká tó máa gbé kọ́rùn kọ́gi kọ́pẹ̀ káàkiri. Àwọn ìyá tó kù ti sọ wá lẹ́nu, wọ́n ló ògidì ẹnu la ní, ògidì aṣọ ni wá bí àlùbọ́sà. Sókò ọ̀hún wa ti fẹ́ máa mọ́ wa lára báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọba ni wọ́n ti ṣekú pa.
Ọ̀pọ̀ ọba wọn ti jí gbé kúrò láàfin tí wọn ò dá padà sáàfin mọ́. A lè wá kóló àwọn ajínigbé tì ká mọ̀ra àwọn ọba ń bẹ̀. Oríṣiríṣi àwọn ọ̀rọ̀, oríṣiríṣi àwọn èèyàn ní ń wẹnu sáwọn ọba wa lára. Mò ń wò pònú kan láàárọ̀ yìí tọ́lọ̀ yẹ kí wọ́n jí Ọ̀ọ̀ni Ifẹ̀ gbé. Baba ńlá kú bàbá rẹ ni wọ́n jí gbé, torọ́ Ọ̀ọ̀ni Ifẹ̀ kọ́ ni problem ilé ayé yín. Ọ̀ọ̀ni Ifẹ̀ ọ̀dẹ sọ pé òun lóògùn ìbílẹ̀ káàrọ̀ òjírí ó ṣe dáa ni Ọ̀ọ̀ni ń bá káàkiri. Gbogbo ọ̀nà tẹ́ ẹ bá ti nílò ìrànlọ́wọ́ ni lọ ni ó dìde pẹ̀lú àwọn ọba tó kù. Kò sọ́ba tí ń lọ sójú ogun mọ́, kò sọ́ba tí ọmọ wa bá bandit káàkiri. So kí gbogbo ẹni ó bá fẹ́ wẹnu sí yàn lára, kí wọ́n wo ẹni tán bá fẹ́ wẹnu sí lára dáadáa. Ìjọba ni ẹ hold for ransom, gómìnà ni ẹ kì lọ́wọ́ mú tí ń gba security vote. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni fi security vote ẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn state ni wọ́n ti rú àwọn èèyàn tí ń bẹ nínú ìlú wọn lágbára páwọn ò lè mọ́wọ́ lẹ́rán, àwọn ò lè jẹ́ kán pa àwọn tán, àwọn ò lè jẹ́ kán já àwọn lọ gbé tán. Kí ni ń ṣèpínlẹ̀ Ọ̀yọ́? Kí ni ń ṣèpínlẹ̀ Ọ̀ṣun? Kí ni ń ṣèpínlẹ̀ Oǹdó? Kí ni ń ṣèpínlẹ̀ Èkìtì? Kí ni ń ṣèpínlẹ̀ Ògùn táwọn ajínigbé ń wọlé tí wọ́n ń jí wa gbé anyhow? Àwọn ọmọ kéékèèké àti rí wọn gbà padà, ó sì lé lóṣù kan ní, ó sì lé 30 days. Nbọ wá làwọn security agent wà? Nbọ wọ́n ń gbà wọlé? Strategy wo ni wọ́n ń ṣe láti gbà yí wá? Kí ni wọ́n ń strategize? Yes, kí làgbẹ́ ń ṣe lóko tí ń dòru gànjọ́? Àfi tó fẹ́ wáṣọ ẹgbẹ́ abomilámù wọn lòún rí eégún. Ẹni tó wá rodò tó lọ pọ́nkọ́, kí lòún rí? Orò bàbá ń jànú. Mo béèrè béèrè, ààrẹ ni dá wa lóhùn. Àwọn security agent ń lọ sẹ́ẹ̀, sójoojúmọ́ ni wọ́n ń lọ àbí wọ́n wà nínú igbó, wọn ò jáde wálé padà? Kò sẹ́ni tó dáhùn, because as far as I'm concerned, ẹ̀mí mi ń sọ wípé security agent kankan ò sí nínú igbó. Ẹ prove me wrong anywhere. Ń gbé mi àkàndọ̀rọ̀ àgóńgó sọ wípé security agent kankan ò sí nínú igbó. Wọ́n dún mọ̀wúrú mọ̀wúrú, wọ́n halẹ̀ lásán, kálukú ti padà sẹ́nu iṣẹ́, because mi ìmọ̀ṣẹ́ tí security agents yóò máa ṣe for the whole 30 days táàtì ní gbọ́ mo kó pé arí wọn ń bí arápẹ̀rẹ̀ wọn ń bí yìí. Ẹ̀dẹ̀ ní logistic wọn ẹ̀ ó múná kíní kankankan, wọ́n ti sọ̀rọ̀ àǹdí inú igbó. Governor jáde, ó nígbó yẹn ti tóbi jù, ìyẹn ló ń affect àwọn security agents. Níbo gangan làwọn gangan wà? Orílẹ̀-èdè mi ò ní láti ṣe wàhálà. Ibi tí wọ́n wà ni wọ́n ti detect ibi tí wọ́n wà. Á ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti tọ́pọ̀lọpọ̀ àṣírí, but still ẹ̀yìn etí wa báyìí ńlọrọ̀ máa ń gbà á lọ ńlẹ̀ káàárọ̀ òjíire. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń bínú o. Lẹ́yìn ọ̀rẹ́ yẹn, àdẹ gbọ́dọ̀ gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ dẹ̀ ń pàkọ́ bọ́ bá gbègbèsẹ̀.
Wákàtí 2.
Tó bá ti dàsìkò tiẹ̀ kọ́ mọ́wọ́ lẹ́rán, ó lóun fún ọ ní wákàtí 2, 2 hours, kí wọ́n fi release obìnrin tán pa. Ẹ sá ti pa, ẹ release okú ẹ̀ káwọn mọ̀lẹ́bí orókú ẹ̀ sin. Can you imagine that? Nínú ìlú èèyàn ni o, inú ìlú wọn wọ́n wà o, wọn ò ṣàyọjú ràn lọ ìlú òǹlú o. Àìgbélé ẹni ká fọrùn rọ. Ilé wa la ti ń kán lọ́rùn báyìí, ilé wa la ti ń dá lápáta tí ń yọ lẹ́sẹ̀. Kì í ṣe ilé onílé mọ́ o. Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
Ẹ pa àwọn èèyàn yìí, ẹ pa àwọn ọmọ yìí yẹn tó bá lórí láyà, àwọn máa yọ̀ǹda àwọn ẹ̀kọ́ pa wọn, ṣùgbọ́n ẹ̀yin náà ní wà, ẹ̀yin wà mí. Màá yọ̀ǹda àbọ̀kọ obìnrin yẹn sọ̀rọ̀ bí bọ́ọ̀lù sì mú wá ni àbí, ṣùgbọ́n ẹ̀yin náà ní wà mí. Èmi mọ̀ lọ́dọ̀ Ọlọ́run tó ní mí pé àwọn ọmọ yìí náà sẹ́yìn tẹ́yìn náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, àwọn ọmọ yìí náà ṣe, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀ àwọn ọmọ yìí tó ń gbé ibùdó alájẹ náà ṣe. Nígbà tá a kọ́kọ́ track nọ́mbà yẹn, ó gbé lọ sí ìlú ibùdó alájẹ bíbẹ̀ lọ gbèsè, wọ́n gbé kó bẹ́ẹ̀ lóru ẹ, wọ́n gbé lọ sí ẹ bani
Bani compound.
Wọ́n gbé lọ sí ààfin baálẹ̀ compound bẹ́ẹ̀ ló wà báyìí. Ẹ pè wọ́n mẹ́ẹ̀kan gbé wa.
Can you imagine that? Àwọn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho mọ ibi tí wọ́n gbé woman yẹn sí, ibi tán ti ń gbé kúrò níbì kan bọ́ síbòmíì. Wọ́n ń track wọn, wọ́n ń get wọn, wọ́n mọ ibi tí wọ́n gbé dé.
Ìyẹn túmọ̀ sí pé àwọn foreign Fúlàní kọ́ ló ṣiṣẹ́ yẹn. Àwọn Fúlàní tó ti ń bá wọn jẹ bá wọn mú ló ṣiṣẹ́ ilé yìí. So oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní ìṣẹ̀lẹ̀ káàkiri Nàìjíríà tá a wá ń dà á pọ̀ mọ́ra wọn, wọ́n wá ń convince wa láti ní lọ́kàn wípé àwọn Fúlàní tí ń jìyàn gbé, foreign Fúlàní ni gbogbo wọn. Kì í ṣe foreign Fúlàní gbogbo wọn o. Ó lè lé ní sílẹ̀kùn fún tìta. Àwọn kan ló bẹ̀rẹ̀ nǹkan kan káwọn tó kù tó bá wọn gbé lárugẹ.
Pé ọba bọ́ nìyẹn, bá dẹ̀ yẹn, bá dẹ̀ yẹn, pé torí yẹn ẹ sọ dodo fún o. Ibi tó ti wà kùsánú rìsáàfù àwọn bàbá wa yẹn, mò ń bọ̀ mbẹ́, mo kúrò àrùkọ àwọn tó ní.
Can you imagine ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tó sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ìjínigbé, ọ̀pọ̀lọpọ̀ ìsọ̀lúdahoro, torí àwọn nǹkan àlùmọ́ọ́nì tí ń bẹ lórí ilé àwọn èèyàn yẹn ni wọ́n fi fẹ́ lé wọn kó ń bẹ̀? Wọ́n bá ti lé wọn kó ń bẹ̀, wọ́n lè láǹfààní àti iṣẹ́ wọn. Ẹ dákun torí Ọlọ́run, ṣé dandan ni ká ṣe bẹ́ẹ̀? Àwọn tó fẹ́ wa kùsà tí wọ́n discover nǹkan ń bẹ̀, ẹ gbowó ńlá wà. Yes, ẹ gbowó ńlá wá. Gbogbo àwọn tó wà lábúlé òun, ẹ béèrè lọ wọn, iṣẹ́ kí ló ń ṣe, oko òwò lóko yín, èèlò lẹ́ẹ̀ta, èèlò lẹ́ẹ̀ta lé yín. A fẹ́ lo gbogbo bíi ẹ sẹ́tù gbogbo wọn lọ, ẹ fún wọn lówó tó tówó.